Production.
Yeah, Àjọkẹ́ dá lóbìnrin, ìwà rẹ̀ lẹ̀ ló fi ń ga sí. Àfẹnupọ́n kọ́lé yìí ẹni ìlàjọ kẹ́gbin. Bàbá ga á sígbọ̀nlẹ̀, bó bá kúrú ayẹjọ́. Ẹ̀dá onínú kan ní ọ̀rọ̀ àtàtà ló máa ń lanu sọ. Bí n bá tún lè bóbìnrin, Àjọkẹ́ ló máa jẹ́. Torí wọ́n dá lóbìnrin, Àjọkẹ́ ṣe múṣẹ́lé. Ọkọ ẹ̀ kí, ẹbí ẹ̀ kí, ọmọ ẹ̀ kí, pẹ́ni re ní Àjọkẹ́. Yeah, aya tí ó jọrú rẹ̀ sọ wọn, ohun tó ń ṣe fọkọ kò sí ẹni tá a ṣerú rẹ̀ mọ́, òun ló mọ́kọ rẹ̀ kí.
Aya tí ó jọrú rẹ̀.
Bísímìláì àpọ́nlé òtúnlé alẹ́ká tí rí àmọye. Aya tí ó jọrú rẹ̀ sọ wọ́n o, Àjọkẹ́ o. Aya ni aya tí ó jọrú rẹ̀ sọ wọ́n, ohun tó ń ṣe fọkọ kò sí ẹni tá a ṣerú rẹ̀ mọ́, ẹni tá a ṣerú rẹ̀ mọ́, òun ló mọ́kọ rẹ̀ kí.
Aya tí ó jọrú rẹ̀ ṣọ̀wọ́n.
Kò sí o. Bísímìláì orí tún ti dé óyá. Àpọ́nlé olóyè amòye tó tún láwọ̀ tẹ̀lé ẹ̀kọ́, ẹni orí sọ pé máa kọ̀ òun. Òye ń ṣe bọ̀kan wọ̀kan, èdè ń ṣe tù kan dè kan, èdè mi ń ṣe tù kan dè kan. Olójú inú tí kì í kọ́ni nítorí tòní, ṣùgbọ́n dé torí tọ́lá tọ́lá ni, ṣùgbọ́n dé nítorí tọ́lá, torí pọ̀jọ́ kan ń bọ̀ wá títàn máa tún ra ẹ̀pà táyé á sọ pé kàtìbí tí kò parẹ́ kẹ̀rẹ̀kẹ́. Báyé ń kó lórin òye, báyé bá ń kó lórin òye, bí mo bá ń bẹ̀ bí mi ò sí, ẹni ó mọ̀ mi máa kà mí, ẹni tó mọ̀ mi máa kà mí, wọ́n á tún sọ fẹ́ ni ò mọ̀ pàpọ́nlé o, pàpọ́nlé báyé sàmì rẹpẹtẹ.
Aya tí ó jọrú rẹ̀
Aya tí ó jọrú rẹ̀ sọ wọ́n láyé o.
Òun ló mọ ọkọ rẹ̀.
Torí ìfẹ́ ń sáyé di ọ̀tun, ìfẹ́ ń sọpọ̀ di ìlú, ìtàn sọpọ̀ ti dọ̀tí, ìfẹ́ àrò lásọ ọ̀tún, ìfẹ́ ń fọ́jú tó ń wòran, fìfẹ́ ṣe ń tó lé kò lé. Ìfẹ́ ni ó mọ ọ̀jọ̀gbọ́n ṣé bí wípé kò gbọ́n, ìfẹ́ tó lè máa ra èkó kókó lọ sóko, ìfẹ́ kọjá eré sọmọ yẹn. Ìfẹ́ lọ́lọ́run ló mú anábì lọ́rẹ̀ rẹ̀ fa ọjọ́ orí máa jókòó bífẹ́ bá ń dára rẹ̀ lọ. Ìfẹ́ mi tí mo gbà fún, tẹ̀mítẹ̀mí mo gbà fún àyà mi, tẹ̀mítẹ̀mí mo gbà fún áńgẹ́lì tẹ̀nìyàn bí nífẹ̀ẹ́ mi ò rẹwà jù. À ń fihàn wé ẹ̀kọ́ aláforítì ẹ̀dá olójú àròdè ayọ̀ mi, kò sóńyà tó lè yà wá, kẹ́mi wá tún jọgùn aya rẹ̀, kẹ́mi wá tún jọgùn sí.
Aya tí ó jọrú
Aya mi, ayọ̀ mi, olólùfẹ́ ọkọ mi, aya rẹ̀.
Òun ló mọ ọkọ rẹ̀ kí.
Bí wọ́n bá bí wọ́n ká àwọn obìnrin jọ tí wọ́n tó ẹgbẹ̀rún tí wọ́n lọ máa sọ bò wọ́n lójú pé máyà tèmi, lọ́gán ni wọ́n máa yọ̀ mí, ayọ̀ mi o, lọ́gán ni wọ́n máa yọ̀ mí, torí borí pẹgbẹ̀rún ẹ̀dá máa dá tiẹ̀ mọ́ o. Bójòrú bó jẹ́ ọ̀sán, mo mọ ẹ̀yìn fẹ́mi ayọ̀ mi, kódà bó sẹ́yìn mi ló gbé fọwọ́ ẹ̀ẹ̀kan mi, mo dọ́wọ́ ìfẹ́ mi mọ̀ lára Àjọkẹ́ Adé mi Mọ̀dínà, Àjọkẹ́ Adé mi Mọ̀dínà. Ẹ̀rín níní ẹ̀rẹ̀kẹ́ ọkọ, confidant tó mọ̀ kọ̀kọ̀kọ̀, ṣẹ́ta tó ń bò ọkọ Lásùnkànmí Àjì Ahmed, Ọlásùnkànmí Àjì Ahmed, ọ̀kan làwọn máa ṣèfẹ́ aya tó ń fọjọ́ ayé ṣèfẹ́ ọkọ. 22nd of February nífẹ̀ẹ́ ayé mi máa wáyé, ẹ̀mí ẹ̀ àtúnkùn aya mi.
Aya tí ó jọrú rẹ̀
Aya tí ó jọrú rẹ̀ sọ fún láyé o, Àjọkẹ́ Adé.
Òun ló mọ ọkọ rẹ̀ kí.
Láyé wàá fàlàfíà lọ́lá ìfẹ́ mi àsọpọ̀ ọdún, happy birthday, Àjọkẹ́.
Wá fẹ́mi gígùn láyé.
Amina. Amina ya Allah, ìfẹ́ mi. Àyànfẹ́ mi tọ́ba bùn mi ní ìfẹ́ mi jẹ́ ní àpọ́nlé, ó jẹ́ ọlọ́yàyà ẹ̀dá, ṣé bí inú kan mà ló fi ń mókè ó gba ìkàlẹ̀, kórí ẹ̀ ó máa mà burú, kó má fọlá pìtàn láyé, kọ́lọ́hún ó máa mà yà wá, kéṣù ó máa mà yà wá, kí fìtínà ó máa mà yà wá, kí wàhálà ó máa mà yà wá, kí àárẹ̀ ó máa mà yà wá, ká má sunkún gbẹ̀yìn ẹ̀rí, torí kì lẹ́yìn ọgbà ló jẹ́ fún mi ajá Àjọkẹ́.
Wá fẹ́mi gígùn láyé.
Amina. Àjọkẹ́ adé mi, àyà àdì Àdìsá ooo, ẹni akọni àtìlé ooo, Àjọkẹ́, ẹni akọni àtìlé, ẹni abíire làtìlé, ìrẹ̀lẹ̀ náà kọ́ làtìlé, tó ń fẹ́ kọ́ tó lò sáyé. Ajámọ̀dínà Àjọkẹ́, ìwó lódò ọba nìyẹn, ìwó, ìwó, ìwó lódò ọba o, ìlú tó dídẹ̀rẹ̀ pé tó sẹ́nu roboto, ìwó wo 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 ìwó, ìlú tí ò ní ilẹ̀kùn, ẹ̀rú wẹ́wẹ́ o, ẹ̀rú wẹ́wẹ́ o, ẹ̀rú wẹ́wẹ́ náà mà ee náà má máa fi hàn délé. Ìwó lódò ọba nìyẹn. Amẹ́ríkà sá ni àwọn gbé, Maryland ṣáàlà wà níbí, kábàárẹ̀ bá ayọ̀rẹ́lẹ̀ ọmọ ajá Abdul Aziz ọ̀tún ó gba ìdálẹ́, ọmọ ajáwù mọ̀ra ní àyàmí àjí Àdìsá ajámọ̀dínà Àjọkẹ́, ẹ̀mí ẹ̀ tún máa gùn láyé, ọjọ́ ìbí rẹ̀ máa lò pé February 22, kó má sáré Àjọkẹ́, nọ́ọ̀sì sá ló máa tún jẹ́ onísàárẹ̀ Àjọkẹ́ o, ó máa ní sáré Àjọkẹ́, wàá dọ̀là gba ìkàlẹ̀. Màmá tó bí kọ̀ríbà Adúní ọ̀kan làwọn, màmá tó bí Waris Alání ọ̀kan làwọn, màmá tó bí Sauban Àyíndé ọ̀kan làwọn. Ọlá rẹ̀ ti pọ̀ rẹpẹtẹ, ìdùnnú rẹ̀ ti pọ̀ rẹpẹtẹ, Àjọkẹ́ ó sọ̀pọ̀ ọdún o, happy birthday o, Àjọkẹ́ ó sọ̀pọ̀ ọdún, bíláìláìlà Allah.
Wá fẹ́mi gígùn láyé.
Amina. Àjọkẹ́ dé wa, Àjọkẹ́ nírè Mọ̀dínà. Àjọkẹ́ jẹ́ kárẹ́lé ọmọ kan ní kéwúra kan ní ké torí ó kan kúngbẹ́ ó níbi tó bọ́ sí ni kò dáa, ṣebí wọ́n lọ́mọ ọlọ́lá, ìwọ lọ́mọ alágo, ọmọ àfi kálámù dá wọn lẹ́kùn àfojúdi ni, ọmọ àwẹ̀wù àrán wẹ̀wù àrán lọ́jọ́sìn, ọmọ àìṣe perí, ọmọ àjòrùn sùn ọ̀run ní bèbè ìmọ̀lé, ọmọ àlùfáà ńlá tí ń fi tájùdù tájùdù bọ́ lọ́n sọ̀rọ̀, gẹ́ńbẹ́rì ní bàbá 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 rẹ̀ Mọ̀dínà Àjọkẹ́ o, ẹ̀mí ẹ̀ agùn láyé, wàrà láfi àgbáyé, àrísìkí máa pọ̀ sí i, ìdùnnú ẹ̀ á máa pọ̀ sí i, ayọ̀ rẹ̀ á máa pọ̀ sí i. Baálé ilé rẹ̀ Àjàmí adéorí ẹ̀ Hamid, Alhaji Hamid ni tòun jẹ́ Ọlásùnkànmí, ọmọ fọkàn làwọn náà ní kí n káyà òun Mọ̀dínàtú Àjọkẹ́, wọn ló ṣe púpọ̀ rẹ̀ sí fún tọ́jọ́ ìbí rẹ̀ tó tún pé wàá tún ṣe púpọ̀ láyé. Àmín. Ajájọkẹ́ kò pẹ́ láyé, kó má fẹ́ ìṣòpin ọdún, kó bá má padà láyé, kó tún máa tẹ̀síwájú. Happy birthday, Àjọkẹ́ Mọ́dínà, wà á gbáyé pẹ́ bílà ilá ìlànà Muhammadu Rasulullah.